Wait, wait, wait. Don't worry. Small, small.
Where they turn this thing now? Oh yeah.
Yes. Once they pass, you go follow them. Ó ya wèrè, wetin say? How I go talk to you? Oya, watch, oya, use your channel there. After Hilux, you follow them. After three Hilux, you follow them.
Yeah, so make go.
Follow this white. White. Mass your brake. Lọ kọlu mọ́tò ní mọ́tò yìí. Ẹ̀rọ bá wà wá sí wọn ṣáájú. Ẹgbẹ́ mi gan máa fọ́ iṣẹ́ ẹ̀gbọ́n lónìí.
Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà, nílùú Kogi ló pé bí okun ẹ̀ ó dé, ó balẹ̀ gẹ̀. Òòṣà ó wọ, ó balẹ̀ gẹ̀.
Ó lè jẹ́ ọmọ Fúlàní, ó lè jẹ́ ọmọ Fúlàní yẹn.
Live and direct, ìlú Okun Kogi ló pé bí o. Ìgbòho Òòṣà, ó wà bá dá mi. Say no to terrorists.
Say no to Fulani.
Say no to Fulani. Ìgbòho Òòṣà ó ti wọlé sílùú Kogi, ó balẹ̀ gẹ̀. Ìgbòho Òòṣà. Well done. Na so. Ìgbòho Òòṣà. Ìgbòho Òòṣà. Ó wá bá dá mi. Ó ti wọlé sí ìlú Kogi. Ó ti wọlé bàgẹ́.
Say no to Fulani kidnapper.
Say no to Fulani kidnapper.
Say no to Fulani kidnapper.
Say no to terrorists. Live and direct nílùú Kogi. Ìgbòho Òòṣà. Tọkàntọkàn, tọkàntọkàn, ọmọ Oòduà tọkàntọkàn, a ti wọlé. Say no to terrorists. Say no to Fulani. Say no to terrorists. Say no to Fulani nílẹ̀ Yorùbá. Say no to kidnapper nílẹ̀ Yorùbá. Ìgbòho Òòṣà ti wọlé.
Owó Abádámi ti wọlé. Ẹ̀kọ́kọ́ Fúlàní ti wọlé. Say no, no place for bandits. No place for bandits in Yoruba land, no place. Go, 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 go. Báyìí, àní bàbá Ìgbòho ṣà. Owó Abádámi ti wọlé. Ìgbòho ti wọlé, Ìgbòho ti wọlé. Ìgbòho ti wọlé. Bẹ́ẹ̀ ni, ó ti wọlé sílùú Kogi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Clear road, clear road. Ìgbòho dé. Ìgbòho dé. Ẹ ṣeun. Follow, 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 follow. Ó yá, jálè, jálè, jálè. Àti wá kí sílùú Kogi lọ́wọ́ yìí. Adé. Adé àwọlé bàgẹ́. Ọlọ́run ó pọ̀.
Mo ní bí wọ́n fi kú mi tí jẹun. Ẹjọ́ ti pa mí.
Yeah. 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 Ó yá, officer. No, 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 no. Okay. Hello, hey, ọmọ ẹyọ ni kò dàbí.
Hello.
Mo ti gbọ́.
The handsome man, our honorable in all Yoruba land, Alexander Igboho, bàbá ti dé o, bàbá ń kí àwọn ìjòyè, wọ́n kí àwọn ìjòyè, wọ́n kí àwọn ìjòyè, wọ́n kí àwọn lọ́balọ́ba, bàbá wa Sunday Igboho, Igboho one, ẹkùn ọkọ̀ òkè, Igboho one. Ẹ ṣàtìmọ̀ wọn lónìí báyìí. Ìgbòho tó yí lórí Facebook, bẹ́ẹ̀ ni lórí Instagram, bẹ́ẹ̀ ni lórí Twitter. Ìgbòho náà ló dé yìí o. Ẹkùn ọkọ̀ Fúlàní, ó wọlé dé. Àkókò tí ń kó kìjikìji, àràbà tí ń kó kìjikìji. Sunday Ìgbòho wà. Bàbá dé. Wọ́n tún gbogbo ọwọ́ àtàbà pátápátá.
Pè wọ́n. Wọ́n pè yín.
Oga no vex. Oga no vex. Oga no vex. Oga no vex. Oga. Oga.
National Union.
Na that guy no craze. Na that guy dey craze.
Ẹjọ́ títẹ̀ bá ti wọ́ọ̀kì àwọn woman jáde kúrò lórí stage. Àwọn National Union lọ́kọ́ síta, ẹ wọ́ọ̀kì wọn síta. Àwọn National Union lọ́kọ́ síta báyìí. Lẹ́yìn yẹn,
Only life.
àwọn ìṣẹ̀ǹdálẹ̀ wa ní ìlú Kàbà, àwọn ẹbí wa, wọ́n gbọ́dọ̀ jáde lẹ́yìn National Union. Àwọn náà gbọ́dọ̀ jáde. Àwọn fún àwọn náà ní 5 minutes.
Wọ́n bá yín wí, wọ́n bá yín wí.
Ẹ rà rí àyè àyè lọ.
Ẹjọ́, ṣé National Union ti múra? Ẹjọ́ náà, wọ́n kì àwọn woman. Ẹjọ́, for 5 minutes. Wọ́n ti lè ju 5 minutes. Àwọn union wọn lè rí yẹn, National Union. National Union. Wọ́n yẹ bàbá wa Sunday Igboho, Igboho ẹkùn ọkọ̀ òkè.
Ẹ máa dúró sójú kan, ẹ dúró sójú kan. Tẹ bá ti wọlé sí Ẹ dúró sójú kan.
Máa gbẹ̀dà ní sọ́kà yìí sí o. Fọ́lọ́ òru rà, kọ́ máa sọ pé báyìí kò ṣe, báyìí kò ṣe.
Ẹni gbà kámẹ́rà sí, kò sí anybody disturb anybody.
Ẹ jọ̀ọ́, DJ, ẹ máa fún àwọn ẹgbẹ́ wa ní máìkì tó lẹ́ fi kọrin. Ẹ jọ̀ọ́, ẹnìkan ní kó sí ẹ̀gbẹ́.
Ẹ máa dúró sójú kan, ẹ dúró sójú kan. Tẹ bá ti wọlé sí Ẹ dúró sójú kan.
Máa gbẹ̀dà ní sọ́kà yìí sí o. Fọ́lọ́ òru rà, kọ́ máa sọ pé báyìí kò ṣe, báyìí kò ṣe.
Ẹni gbà kámẹ́rà sí, kò sí anybody disturb anybody.
Ẹ jọ̀ọ́, DJ, ẹ máa fún àwọn ẹgbẹ́ wa ní máìkì tó lẹ́ fi kọrin. Ẹ jọ̀ọ́, ẹnìkan ní kó sí ẹ̀gbẹ́.
Koiki Media will bring the world closer to your doorstep.
5 5 minutes lọ fún each one gbogbo ẹgbẹ́ tó wà níbí. 5 5 minutes, 5 5 minutes. Ok, wọ́n ti ní máìkì lò, wọ́n ti ní máìkì gbà. So kí ni ẹgbẹ́ wa kó dá wa lára yá? Ọlù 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 ọlù. Ọmọ rẹ̀ ọmọ kò lè wọ́n lọ. Ọmọ kò lè
Koiki Media, we take the world closer to your doorstep. Egungun kábíyèsí ọba àró ọ̀kàbàlà ẹ̀ ń wò tó ń dábìrà fún bàbá wa Adéyẹmọ Ìgbòho Òòṣà lọ́wọ́lọ́wọ́. Koiki Media, we take the world closer.
Ibi àwí òǹlàdé.
Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ìyọ nírè ní Ìjẹ̀ṣà yàtúbà.
Olóyè ti dórí ibi tí ó ti bá yín sọ̀rọ̀. Ẹ jẹ́ ní sùúrù, ẹ gbọ́. Á fún yín ní ìṣẹ́jú 2. Àbí ẹ̀dá bẹ́ẹ̀ ẹ súnmọ́ wájú, ẹ súnmọ́ wájú kẹwàá ẹ̀dá bẹ́ẹ̀ bí. Ẹ máa bọ̀ bí.
Wọ́n ní kí ẹ sún wájú àyín dábì mi.
Wọ́n lọ ní
Wọ́n ní kí ẹ sún wájú iwájú báyìí.
Wọ́n náà wòlò yá nìkó wòlò Ìjẹ̀ṣà yàtúbà. Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ìyọ nílé ní Ìjẹ̀ṣà yàtúbà.
Ẹ jọ̀ọ́, àwọn ológun wa kọ́ lọ́sẹ̀ kò sí. Àwọn ológun wa kọ́ ṣẹ̀gbẹ́ wọ́n tẹ̀ ń bínú, wọn pariwo pé wọ́n fẹ́ àwọn akọ́ wọn lè bò wọ́n. Wọ́n àwọn náà wá jó, wọ́n àwọn kan jó.
Gbogbo ní wọn ni àwa ní lókùn kàkà.
Àwọn fẹ́ ohun ìpàdé tó wáyé ní. Ẹ jọ̀ọ́, ọmọ dáwọ́ ìlú dúró. Ọmọ dáwọ́ ìlú dúró. Ẹ jọ̀ọ́, ẹ dáwọ́ ìlú dúró. Àwọn ojú kan sì náà wọ́n sì fẹ́ jó. Wọ́n lè fún ọ ní 5 minutes bàbá Sunday Igboho. Báyìí ṣe ń bọ̀. Bàbá yìí. Àwọn àwọn gbà wọ́n ní ká bọ̀ wá fọ́jọ́. Ó ní ojú wọn ẹ máa bọ̀ lójú ọgbọ́n.
Bàbá yìí ló mú láti sowọ́ papọ̀ láti wí pé ká fọ gbogbo àwọn inú ìgbẹ́ wa ká fọ̀ mọ́ Koiki Media bringing.
Ọ̀sán. Wọ́n dà wọ́n kí daddy parí ọ̀rọ̀ lọ. Ló bá parí ọ̀rọ̀ tán. Daddy wa Sunday Igboho wọ́n tó bá parí ọ̀rọ̀ tán. Wọ́n ní ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa wá sójú agbo. Ṣé gbọ́ o? Ẹ máa gbáradì sílẹ̀, ẹ máa múra sílẹ̀ o. Ẹ máa múra sílẹ̀.
Ẹ tẹ́tí ilẹ̀ o, wọ́n ti fẹ́ bá yín sọ̀rọ̀.
Wọ́n ní kí ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ o. Ká gbọ́ ohun tí bàbá fẹ́ sọ o.
Mo kí Ọlọ́run ọba, ọba tó ní ayé, ọba tó lágbára lórí gbogbo wa, àtàjínigbé o, Àtàpàyẹ àti Bòròró àti Yorùbá àti Fúlàní àti gbogbo wa. Mo kí Ọlọ́run ọba tó ní agbára lórí gbogbo wa, ọba tó ní gbogbo nǹkan lọ́dọ̀, tó jẹ́ pé òun nìkan ni a lè fọlá fún, òun sì ni ọba tó jẹ́ aláàbò lórí wa. Lẹ́yìn náà, mo kí pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè yìí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kọ́lọ́ jẹ́ kí ẹ̀mí wọn gùn. Ìjọba ẹlẹ́ẹ̀kejì tí wọ́n fẹ́ ṣe yìí, kọ́lọ́ fi rọ̀ wọ́n lọ́rùn. Gbogbo àwa ọmọ Yorùbá tí a bá ti gba PVC, ẹja lọ gbà á. Ẹ dákun, ẹ wọlá Ọlọ́run, ẹ wo tèmi, ẹ bá mi dìbò fún wọn lẹ́lẹ́ẹ̀kejì, torí pé àǹfààní tí mo rí láti wá bí lénìí, ọlá Ọlọ́run, ọlá wọn náà ni. Ẹ bí ọba sí Ọlọ́run àti wọn, ó ṣe ṣe kí mi bá tiẹ̀ wá bí màá yọ wọlé mi. Ọ̀pọ̀lọpọ̀ ò ní fojú kàn mí bí mo ṣe máa ń yọ wá dọ̀ bàbá mi lọ́wọ́ lóru, màá yọ wá. Àwa máa yọ kiri nínú igbó, ìjà yìí ò ní dùn jà dáadáa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run, ká dúpẹ́ fún pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè yìí, bàbá Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run jẹ́ kẹ́mi gbogbo gùn. Lẹ́yìn náà, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, gómìnà Kogi State, bàbá wa Òdòdó, because àwọn náà fi àyè gbà mí láti wá. Then gbogbo ibi tí ààbò Kogi State délé ní, ọlá Ọlọ́run, ọlá wọn náà ni. Ká dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi gan. Tí wọ́n bá ketí ikú sí nígbà tí ó kàn wọ́n, gbòòrò lè jí wọn gbé, wọn ò lè débi tí wọ́n wà torí security ti ń tẹ̀lé wọn pọ̀. Ṣùgbọ́n ká dúpẹ́ pé wọ́n ti ń lísìn, inú wọn ò dùn sí gbogbo tí ń ṣẹlẹ̀ sí wa nílùú Kogi pátápátá. Ọlọ́run jẹ́ kí wọ́n láṣeyọrí, wọn ò ní ṣàṣetì láṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ fún wọn dáadáa. Lẹ́yìn náà, mo kí àwọn kábíyèsí wa, gbogbo kábíyèsí aládé ní ìpínlẹ̀ Kogi. Kábíyèsí, mo dúpẹ́, mo dúpẹ́. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn. Ìdọ̀bálẹ̀ ni à ń kí ọba, pàápàá jùlọ bàbá wa, olórí wa pátápátá, ọba ro ti ìlú Kàbà. Ẹni pé mo ṣe Kàbà, ọba ro ti ìlú Kàbà, mo ṣe Kàbà, ṣe kábíyèsí, ẹ ṣe kábíyèsí, ẹ kó nílẹ̀ dáadáa. Mo wá fi bàbá mi Olújùmọ̀, mo fi kí gbogbo àwọn ọba tí ó kù ní ìjókòó. Ọlọ́run bá ń ṣe kábíyèsí fún wọn náà. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí yóò gùn, á rí yín pẹ́. Ìlú Kogi ò ní bàjẹ́, ogun ajínigbé ò ní borí wa. Bílùú Kogi ò bá bàjẹ́, ìlú Kàbà gbogbo tó pátápátá ò ní dàrú. Àwa la borí àwọn ọ̀tá wa, àti ẹ̀ ti borí wọn, torí ńgbà tí Ọlọ́run ti lè fi ọgbọ́n sí gómìnà wa lórí pé ẹ jẹ́ ká tẹ̀sẹ̀ lébọ̀ ọ̀dọ́ gbogbo àwọn security officer wa, ti sójà ní DSS, ọlọ́pàá, civil defence, wọ́n ń gbìyànjú gan. So àwọn bàbá dẹ̀ ní àgbájọwọ́ la fi ń sọ̀yà. Gbogbo àwọn ọdẹ ìpínlẹ̀ wa try ká tọrọ ẹ mọ̀ bí àwọn alálùfáà àtàwọn pásítọ̀ ṣe máa ń sọ, torí ìbílẹ̀ lèmi, ká tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo àwọn tó ti gbógun yẹn lọ. Gbogbo àwọn tó kù wà ní gbógun lọ. Ohun tí mo wá síbí ni pé tí wàá fi ọwọ́ kún àwọn security wa tí wọ́n ti ń ṣe wàhálà yẹn. Gbogbo àwọn sọ́jà ní DSS ní civil defence ní àtàwọn fìgìláńtẹ́ tìbílẹ̀, gbogbo àwọn ọdẹ pápátá tá a jọ jó yẹn, ẹ rí i pé ijó ṣẹ́gun la jọ jó. Mo wá bí láti wá fi ọwọ́ kún wọn lọ́wọ́ ni. Àwọn bàbá mi ní àwọn fẹ́ mi láti wá fi ọwọ́ kún wọn, kájọ ṣe, kájọ wọnú igbó ti àwọn kọ̀lọ̀rọ̀ sí èèyàn tí wọ́n ń dà wá láàmú. Ẹ dẹ̀ mọ̀ yí pé tí a bá sọ yí pé atógún, atógba, atókinní kan, atógbangba sùn lọ́yẹ́, tí a bá tí ì dánra wò, èmi máa ń sọ fáwọn tí mo sọ yí pé ẹnu lè gbòó ń lò, màá ní Ọlọ́run ó da èmi àti ẹ̀pọ̀ ńjọ́ kan, ó rí pé mi ò sẹ́nu. Ọ̀rẹ́ mi kan bẹ́ ń bí Pàrágẹ́rí, ọ̀rẹ́ mi tí mo ti mọ̀ tipẹ́tipẹ́ ni, ó ti pẹ́ gan, Panorama. Pàrágẹ́rí ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́ ni. Ọlátìkà rẹ̀ ó wà ní òun àti current, ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́ ni wọ́n, ó ti pẹ́ gan.
Látìgbà tí mo ti wà ní Mọdákẹ́kẹ́ láti jọjọ́ rẹ̀, nígbà tí wàhálà kan ní ìlú wọn ní Kàrẹ́ láàrin bàbá wa ọwọ́ alẹ́ àti mọ̀mọ́ ni mo wá lu yẹn ń gbà yẹn. Òun mọ̀ mí díẹ̀, ó mọ̀ mí díẹ̀. So mo wá mú kí Ọlọ́run bẹ gbogbo àwa ọ̀dọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Sẹ́mo yìí pé àwọn bàbá wa ní olè olè jàgbà kọ́mọ̀sí lójú fìrí. Ẹ dákun, wọ́n wá tá a jẹ́ ọmọ Yorùbá àbí anybody tí ìbàjẹ́ tó wà nùlù tí ọ̀ ń fọwọ́ sọ̀pọ́tì àwọn bòròró tó ń jiyàn gbé tẹ̀ ń gba owó, owó ìparun lẹ̀ ń gbà. Ẹ mọ̀ pé àwọn bàbá wa ní ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó lóhun. Nígbà tá a bá bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú ara wa nù pápá ń sìn, tá a jọ gbé bọ́ọ̀lù lẹ̀, torí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá la fẹ́ jọ gbá àti aláfọwọ́gbá. Ẹ̀yin tí ẹ̀ ń gba owó òde lọ́wọ́ àwọn bòròró tí ń jiyàn gbé, tí ń jí àwọn bàbá mi àtàwọn bírọ́dà mi gbé àtàwọn ọmọ mi tí wọ́n jọ wọ́n lọ oko, ẹ lọ sọ fún wọn pé ìkómọ tá a dájọ́ sí ni. Gbogbo àwọn tí ń bẹ́ ń gbòòrò tí wọ́n ń ṣiṣẹ́ wọn, kò sí ń tọ́kàn wá. Fúlàní tí ń ṣiṣẹ́ ìjẹ́jẹ́, tí ò jalè, tí ò jíyàn gbé, kò kàn wá pẹ̀lú ẹ̀. Ààbò àwọn bàbá wa ni wọ́n wà. Ṣùgbọ́n gbogbo Fúlàní tí ò níṣẹ́ kankan mọ́, tó jẹ́ pé owó ìparun, owó òfò lẹ́yìn fẹ́ mọ́ gbà. Owó táwọn bàbá bá dákodáko nù tútù nù òjò tó wá kó nǹkan jọ, ẹnì kan máa kó wá, ìyẹn lẹ́yìn fẹ́ mọ́ gbà. Ọmọ tí ó ní ìyá òun ò ní sùn ní, òun náà ní fi ojú ba ọrùn. Bóyá à ń janu ni, bóyá à ń lérí ni, nígbà tá a bá jọ bọ́ sínú pápá, á jọ dánra o, á jọ mọ ohun tí ń ṣẹlẹ̀. Ohun tí a ní ìdìlọ́wọ́ gọ́fúnà wa ní Kogi, bàbá wa Òdòdó, ni kí wọ́n sọ pé ẹ̀yin ọmọ mi tẹ́ẹ̀tì ẹ̀ ń janu, tẹ́ẹ̀ ń lérí, tẹ́ẹ̀ ń fi dàhálẹ̀ gàrà yìí, ẹ bọ́nú pápá pẹ̀lú àwọn bòròró tí ń dín yẹn gbé. Tí bàbá bá ti sáì tán nísìnyí, mo dẹ̀ mọ̀ pé bàbá sáì torí pé ọmọ bàbá ní gómìnà. Bíbélì ní ọmọ bàbá ní èmi ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù, torí pé bàbá mi ni ó nílẹ̀ ló sì ní gbogbo nǹkan. Ọkàn mi balẹ̀ láti so ohun gbogbo. Àwọn bàbá mi ni wọ́n nílẹ̀ okun. Gómìnà wa Òdòdó ló lókun, ó sì lóun ọ̀fẹ́ kẹ́ mọ́ jí àwọn tí wọ́n dìbò fóun gbé. President Bola Ahmed Tinubu ní àwọn tóun ń ṣe president lé lórílẹ̀ ń jí gbé. Ó sì ti bá gbogbo gómìnà sọ̀rọ̀ pé ẹ lọ wá àwọn ọ̀dọ́ àtàwọn security men kẹ́ fọwọ́ kúnra yín lọ́wọ́. Àwa ọ̀dọ́ tá a mọ̀nà ìlú, àwa la máa lead àwọn security men pé kẹ̀kẹ́ lọ báyìí, ẹ jẹ́ ká rìn báyìí. Nínú pápá ń bí ni wọ́n wà, kìí ṣe inú ògbóró. Ẹ jẹ́ ká jọ wọ pápá mọ̀lẹ́mọ̀ pé pẹ̀lú ògbọ́ Ọlọ́run, àlàáfíà ó jọba láìpẹ́ yìí. Inú okun ò ní bàjẹ́. Gbogbo àwọn tí wọ́n ń wá àwọn àjòjì tí wọ́n làwọn fẹ́ ba ìpínlẹ̀ Kogi jẹ́, Ọlọ́run balẹ̀ àtọ̀nà wọn jẹ́. Gbogbo ẹni yòówù tí ìbá jẹ́ ọkùnrin, obìnrin tí ń ṣe agbódegbà fáwọn tí ń jíyàn gbé, ọ̀run ó fi wọ́n hàn. Àwọn alálẹ̀ ó fi wọ́n hàn. Àwọn alálẹ̀ ó tú àṣírí wọn. Àwọn lọrí àbọ̀rí àṣírí gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ibi yóò sì tú. Àlùbáríkà àwọn bàbá tó jókòó ń bí, àlùbáríkà àwọn tó lọ ń kólé ayé lọ́wọ́. Ojú bàbá wa yìí, nígbà tí wọ́n bá lo bí 140 years sínú ayé, kábíyèsí, àwọn kábíyèsí tó jókòó yìí, wọ́n wá máa fi pìtàn pé nígbà kan tí àwọn ajínigbé òjì agbádùn náà lò ó, gómìnà tí ń bẹ pé oyè ńgbà náà, Òdòdó lórúkọ ẹ̀. Ó wá ní kí n pe ọmọ mi kan kó kó àwọn security men àtàwọn ọdẹ àtàwọn fìgìláńtẹ́ lọ́wọ́. Orúkọ ọmọ náà ńgbà náà ó bùlà, ó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ ọmọ náà ní Sunday Igboho. Láìpẹ́ láì jìnnà, gbogbo wọn máa dúpẹ́ fọlọ́run, a máa dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, a sì máa dúpẹ́ lọ́wọ́ àwọn ọba wa, torí pé gómìnà yẹn ń gbìyànjú, ìgbìyànjú tó lágbára ni wọ́n ń gbà. Mo fi Ọlọ́run tó lẹ̀mí mi búra, mi ti pọ̀ látàlẹ́ àná tí mo ti dé lórí sí tó ń ṣe pẹ̀lú àwọn bàbá wa pé gbogbo ìgbésẹ̀ tó ń gbé yẹn, àwọn fọwọ́ sí kálàáfíà wà. Àlàáfíà làwọn náà tẹ̀lé lọ́wọ́. Sẹ́mo pé irú gómìnà bẹ́ẹ̀ lọ́ka máa gbàdúrà ọmọ wà nípò, yàtọ̀ fún àwọn gómìnà tó yẹ pé àwọn ọmọ mówó sápò ara wọn, ẹ wọn bá àjínigbé kọ̀ọ̀kan wọn. Kọ́lọ̀ ń jẹ́ mi gómìnà wa yìí wọ́n sàmì abẹ́ẹ̀ nífẹ̀ẹ́ wọn ni ẹ sàmì dáadáa. Àwọn ni wọ́n jẹ́ kí n wá bí àtàwọn bàbá mi náà jẹ́ ń wá. Abẹ́ẹ̀ nífẹ̀ẹ́ mi ni ẹ fẹ́ kí n bọ́ ọkùnrin lọ́wọ́. Ọlọ́run ní jọ́ bàjẹ́ fún yín. Ẹ ní bí ẹrù ẹrù èrè, ẹ sì ní bẹ̀rù ajínigbé. Wọn ò ní dá àwọn ọmọ yín gbé. Àwọn ọmọ tí ní ọ̀dọ̀ba, àwọn ọmọ yóò di gọ́vnọ̀. Ẹ̀yin náà ní kúkú òjijì. Ẹ di Gómìnà, ẹ dìyà senator, ẹ dìyà president ní ìpínlẹ̀ Òkun. Ìyá yẹn gómìnà ń bẹ̀, ìyá yẹn president ń bẹ̀. Àlùbáríkà àwọn tọ́lọ̀ ń kúrẹ́ ayé lọ́wọ́ yóò rí bẹ́ẹ̀, yọ ọ̀sẹ̀ bẹ́ẹ̀. Èmi ọmọ yín Sunday Igboho, mo ti wà pẹ̀lú yín báyìí. Mo dẹ̀ ń fi ń dá yín lójú pé iṣẹ́ ti parí pẹ̀lú àwọn bàbá mi tó jókòó pẹ̀lú governor. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ àjẹ àjọmọ ọdún bó bá ṣe ń lọ, torí pé gbogbo àwọn tí Ọlọ́run bá fún wa tá a rí mú, àwọn ọmọ lọ ṣàlàyé ohun tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi gba arú ọwọ́, wọ́n mọ̀ ṣàlàyé fáwọn bàbá wa. Ẹ̀ṣẹ̀ mọ̀ nígbà.
MC. Akí bàbá wa Sunday Igboho, bàbá wa Sunday Igboho, wọ́n ní wọn yà lọ́wọ́ tí ní kó bìbì kìí fún gbogbo lẹ́yìn Yorùbá. Bàbá wa akí ọkọ̀ ọ̀bọ̀ sọ̀rọ̀ náà ẹ̀mí yá bù fún wa àrí yín pẹ́ àmì náà yín tí bàbá wa Sunday Igboho àárín yín pẹ́pẹ́pẹ́. Àwọn tó bọ́ sí bàbá yìí ní àwọn ẹgbẹ́ wa kejì. Àwọn tí yìí 5 minutes wọ́n fún yẹn, 5 minutes. Bàbá Sunday Igboho ló bẹ̀ sọ pé kí ẹ máa tètè máa bọ̀ báyìí pé wọ́n ní pẹ́ lọ. Torí àwọn ẹgbẹ́ ń ṣe lókù. Akí gbogbo èyí tẹ́ ẹ bá wa ṣàjọyọ̀ lọ́jọ́ òní. Gbogbo yín pátápátá la kí, àtàwọn àlejò tó wà láàrin wa, àtọ́nílé àtàlejò, gbogbo yín la kí o. So ààrẹ tí àwọn ẹgbẹ́ wọn báyìí wọ́n ń jó bọ̀, wọ́n ti ń jó bọ̀.
Ẹ̀rí rubbish táwọn security yẹn fẹ́ ṣe pẹ̀lú DSS.
Ọlọ.
Ọwọ́ kan ni mo fi kó àwọn méjèèjì.
Ẹ̀wọ̀n ìgbà DSS lọ jókòó lẹ́ẹ̀kan.
Bàbá tí bàbá yẹn ṣe òdà àánú bí wọn gan. Àti pé àwọn security tó wọ́n stand ló máa ṣiṣẹ́ kí àwọn tó ń bọ̀. Wọ́n máa withdraw ni.
Wọ́n máa withdraw ní ẹlòmíà dẹ̀ take over.
Ẹ máa watch àwọn.
Wọ́n á rán àwọn DSS dànù.
Sẹ́mi ẹ̀ pé wọ́n bá gbà wọn.
Rubbish. Ó ń lo influence àwọn kábíyèsí.
Mo mọ̀ pé tí ń bínú lẹ́ẹ̀kan ẹni mo ṣe rọ wọn rọ̀.
Influence àwọn kábíyèsí yẹn ló ń lò.
Mo mọ̀. Mo rọ wọn dànù ní ọ̀yà out. Wọ́n máa withdraw ni. Nǹkan máa ń sọ wọn training. Wọn lórí ìjókòó ẹ ti mú wọn báyìí.
Sorry.
Ẹ wo èrò yéè, ìlú Kaba ló ń pè bí. Ó yá, Bọ́lá máa ṣé sáà dìbà ló ń ṣí. Ọmọ Ibo ìdá, ó yá, come. Open this door. Ẹ má jà.
Jẹ́jẹ́, give him the key, let him drive. Jẹ́jẹ́ dà.
Jẹ́jẹ́, wá drive, wá drive straight.
Jàre.
Naya, make him drive, make him drive. He said make him drive.
Let him drive.
Let's go, let's go, let's go, let's go.
Go right. Oya, go, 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 go.
Go first, you know.
Follow. Why you draw yourself like this? Wait, wait, wait. Oya, go, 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 go. Maneuver, maneuver. Movement, movement, movement.
Mo tún sọ fún ọ, mo tún pè, mo tún pè, jẹ́jẹ́ dà, jẹ́jẹ́ dà, jẹ́jẹ́ dà. Àhá. Mo ń sọ fún ẹ, mo sọ pé kó fún ẹ ní kì. Mo tún sọ fún ẹ pé kó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀. Ó ní rárá pé báwo. Mo pé nǹkan
À ń bọ̀ Kwara, à ń bọ̀ Ìlọrin. Ilẹ̀ káàárọ̀ òjíire ni.
Gbogbo àwọn èèyàn pè mí, wọ́n sọ fún mi, wọ́n sọ fún mi.
Ẹ máa retí wa. A máa flush everybody yín get out kúrò ńbẹ̀.
Mi ò bá àwọn.
No time, no time, no time, no time.
Bàbá wa ti sọ pé tí jẹ́jẹ́ ò bá lè wá kó ń bá bọ̀ kó wá gba kọ́kọ́rọ́ kó wá gba kọ́kọ́rọ́.
Kúrò ńbẹ̀! Oya, turn, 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 turn straight. Backward, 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 backward. Slow down, slow down, slow down. Slow down, slow down, slow down, slow down. Oya. No dey near am too much. No dey near am too much. Oya, ẹ lọ, ẹ lọ, ẹ lọ.
Ó yá, go, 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 go. Ẹ máa ní sùúrù, ẹ̀yin ní sùúrù náà kí wọ́n tẹ̀lé wa lẹ́yìn.